Ṣe ní ṣe láwùjọ òwú, odò oníṣọ̀kan bojú wẹ̀yìn, bó ṣe ń lọ nǹkan parẹ́ máyé ni.
Akíọlá fi.
Kò gbọ́dọ̀ lárin.
Ẹ̀wọ̀n Oòduà.
Kò gbọ́dọ̀ ṣolókì mọ́lẹ̀.
Ayẹ.
Àsìkò ti tó fún ẹ báyìí láti wá jáwọ́ o, torí tí ò bá jáwọ́, ó máa padà jásẹ̀ ni.
Elder statesman, do you mind if I share your drink? Kí n gbẹ́nu sí.
Àwọn tọrọ nǹkan lòún fèbó sọ.
I'm sorry.
Èmi ṣe fàájì náà, ẹ mò ń ṣe fàájì náà.
Bá mi gbé.
Èmi náà gbélé fún tí wọ́n lè lọ́wọ́ wọn.
Àti pé báwo lẹ ṣe wọ ibà ìgbọ́n báyìí dìbò?
Ẹ jẹ́ cheers jèrè.
Ó mo ní kó má mú. Gbélé mi lọ́wọ́. Ó yá gbà kó.
My phone is inside, ó wà nílé.
Láti èmi lọ, ò ló mobile phone.
Agree, agree.
Between me and you, I'm fed up. As in, ó ti sú mi.
Yẹmi, díẹ̀ ọmọkùnrin ò tó ní o.
Bàbá Ọmọlá, ṣé ẹ fẹ́ tún padà sí school ni àbẹ̀wò lẹ fẹ́ ṣàbẹ́fẹ́ lọ?
Ó ti yé mi, ó ti yé mi. Bó ṣe mọ̀ wípé àwọn èèbó gan wọ ẹbí mi pẹ̀lú òwe tí wọ́n máa pa pé behind any successful man there must be a good woman. Oh, good.
Fine butter bread, oya butter.
Ó ti rí kó ṣe ọ́, kó ṣe ọ́ kó rè sùkúrù.
Wọ́n ti parí exam school.
Ẹ má dá wọn lóhùn, ọ̀tán ó sú mi ni o. Atúlùká lorúkọ tá à ń pèwé èṣù ọ̀dàrà lọ́tún lọ àwọn ọ̀tá ṣìkẹ́mi ká o.
Àmọ́
Gbogbo à ń sunkún yẹn ò lè mú èmi. Ó tì mí fúlù títì. Gbogbo tó ń ṣe bẹ́ẹ̀ bọ̀ kàn dẹ́ mọ́ ni, kí ni ìtumọ̀ yẹn?
Iná ń jó sórí lẹ́nìí, òjò agbéra alájùlé ọ̀run kò sì ní délé ayé. Ìwọ ti gbàgbé ni ipe dúdú dúdú níjọba nílẹ̀ mo dúdú, rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mo rẹ̀rẹ̀, mo dúdú kò rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mo kẹfun, ìmọ́lẹ̀ rẹ̀ dà.